Hallelujah. Ògo fọ́lọ́run lókè ọ̀run. Ọlọ́run tó pọ̀ nípa àti agbára, a yìn ọ́, a sọ wípé ẹ ṣé. Gba ọpẹ́ kó gba ẹ̀yìn wa. A tún dúpẹ́ fún ojúmọ́ rere míì tẹ́ ẹ̀ tún jẹ́ kó mọ́ wa lónìí. A gbé ọ̀gá o. Títí láéláé ó máa yìn ọ́. Ògo ni forúkọ mímọ́ rẹ̀. Gbogbo ọkàn tó ń gbọ́ mi, jẹ́ àgbàdo orúkọ Jésù. Ní orúkọ ńlá Jésù. Àjíǹde àti ìyè, ògo yẹ ọ́, gba ọpẹ́ wa. Bàbá mi ò gba ẹ̀yìn wa. Àdúpẹ́ fòrè ọ̀fẹ́ ńlá tẹ́ ẹ fi gbà wá, ààbò tó dájú lórí ayé wa. Ọlọ́run tí ò já bú sẹ́kún, ọwọ́ ayé ọwọ́ tẹ̀ ẹ̀jọ̀ ká wa, ọwọ́ kẹrin ẹ̀jọ̀ ká wa. Ọlọ́run tí ò jẹ́ kí má jẹ̀mọ́ ẹni ibi kó ṣẹ lórí wa. Bàbá, gba ọpẹ́ wa. Olórí ọ̀fẹ́, gba ẹ̀yìn wa, nítẹ̀sẹ̀ dáríjì wa. Ǹjẹ́ gbogbo ọkàn tó ń gbọ́ mi láàárọ̀ yìí, ọ̀rọ̀ tó máa gbọ́ lónìí kó tú ayé rẹ sílẹ̀. Ògo májẹ̀mú ẹwà Ọlọ́run lórúkọ Jésù kó gbé ayé rẹ sókè. Ibi gbogbo tó ti ń wojú Olúwa fún ìgbọ̀wọ́ àti ìrànlọ́wọ́, ìrànlọ́wọ́ máa dìde fún ẹ lọ́sẹ̀ yìí. Wàá dìde wọnú ògo. Ojúmọ́ tó mọ́ ọ lónìí, ojúmọ́ ayọ̀ ló jẹ́, ojúmọ́ ọlá ló jẹ́. Lórúkọ Jésù, ogun jíjà rẹ tán. Lórúkọ Jésù, ogun jíjà rẹ tán. Wàhálà àtúntò ń pè ní ìdààmú àti àṣetì nínú ayé rẹ, lórúkọ Jésù, kó pòórá bẹ́ẹ̀. Ògo Ọlọ́run wa, Ọlọ́run kó fi kó farahàn láyé ẹ. Wàá yin Ọlọ́run lọ́sẹ̀ yìí, wàá gbé Ọlọ́run ga. Ó ti rí bẹ́ẹ̀. Arúgbó ẹ̀pẹ́ ẹgbẹ́ Ọlọ́run, ògo ni fún orúkọ mímọ́ rẹ láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah, hallelujah, hallelujah. Orúkọ tèmi ni Wòlíì Adékúnlé Akérèjọlá láti ìjọ City of Mercy Prayer Mountain tí ó kalẹ̀ sí Wire and Cable, Nigerian Wire and Cable, ní Àpáta ní Ọmí, ní ilé ìjagun. Ibẹ̀ la kalẹ̀ sí. Olúwa rán mi sí àwọn 21 kan bí lónìí. Bẹ́ẹ̀ ni, 21. Mi wá mọ̀ wọ́n o, mi ì mọ̀ o, ṣùgbọ́n Olúwa jẹ́ kó yé mi pé èèyàn 21 ló ń rán mi sí, tóun fẹ́ jẹ́ kí n sọ̀rọ̀ májẹ̀mú yè sínú ayé wọn, kí wọ́n lè bọ́ lábẹ́ májẹ̀mú okun májẹ̀jìnà. Bẹ́ẹ̀ ni sà, kí wọ́n lè bọ́ lábẹ́ májẹ̀mú okun májẹ̀jìnà. Ohun okun kan wà tí wọ́n ń pè ní okun májẹ̀jìnà. Ẹ gbọ́ mi sà, àwọn tí ó fẹ́ àti àánú Ọlọ́run fẹ́ bá pàdé láàárọ̀ yìí, mo fẹ́ kó fi tinútinú àti tọkàntọkàn, mo fẹ́ kó máa bá mi lọ nínú ọ̀rọ̀ yìí gẹ́gẹ́ bí ẹ̀mí Olúwa ṣe fún mi ní ọ̀rọ̀ yìí. Okùn tí wọ́n ń pè ní okùn májẹ̀jìnà kì í ṣokùn tó dára mà. Okùn májẹ̀jìnà yìí jẹ́ kọ́mọ ológo tètè délẹ̀ májẹ̀mú ẹ̀. Okùn yẹn, okùn inú ìdílé ni, okùn ìdílé ni, okùn ìdílé ni. Bẹ́ẹ̀ ni, okùn ìdílé ni. Ẹ rí, okùn inú ẹ̀jẹ̀ ni, tó jẹ́ wípé bó ti máa ń ṣe wọ́n ní bó ti máa ń ṣe wọ́n nìyẹn. Ẹ rí, ìgbé ayé okùn tí máa ń jẹ́ kéèyàn gbé ìgbé ayé ìkan ògbé kan, ìkan ògbé kan, ọmọ ráìsì tí wọn kì í jura wọn lọ. Okùn yẹn náà máa ń fà kórí bẹ́ẹ̀. Ẹ rí, okùn má jẹ jìnnà. Gbogbo ẹnikẹ́ni tá a bá fi májẹ̀mú okùn sí lára, wọn kì í jẹ́ kó rí májẹ̀mú àánú gbà, wọn kì í jẹ́ kó rí májẹ̀mú àánú lò. Ẹ rí, inú abẹ́ májẹ̀mú àfiniṣẹ́rú ní irú ẹni tí okùn bá wà lára rẹ̀, ibẹ̀ ló ti máa máa lògbà àti ìgbé ayé. Bẹ́ẹ̀ ni, tí okùn májẹ̀jìnà bá wà, okùn amúniṣẹ́rú, okùn amúniṣẹ́rú òun lókun yẹn. Bẹ́ẹ̀ ni. So lábẹ́ orí ọ̀fẹ́ yìí, Olúwa ń bá mi sọ̀rọ̀ lórí ẹnìkan níbẹ̀ yẹn wípé okùn yìí tí wọ́n ń pè ní okùn májẹ̀jìnà yẹn máa já. Ẹ rí, tí wọ́n bá sọ pé èèyàn wà ní okùn májẹ̀jìnà, májẹ̀mú tí máa ń jẹ́ kí èèyàn ó parabolate lójú kan, tó yẹ pé lójú kan ló ti máa máa lo ìgbé ayé, lójú kan ló ti máa máa ṣohun gbogbo. Májẹ̀mú burúkú ni májẹ̀mú yẹn sà. Bí ènìyàn ò bá bí Ọlọ́run dáadáa kó bọ́ lábẹ́ májẹ̀mú yẹn, okùn yẹn ò ní jẹ́ kí èèyàn ó wáyé wá ṣe ohun tó fẹ́ ṣe. Ẹ rí, okùn tó jẹ́ pé béèyàn bá ti ń lọ báyìí, á máa fà á padà sẹ́yìn. Àwọn okùn tó jẹ́ pé yóò máa sọ fún yàn pé àwọn bàbá rẹ̀ ò kọjá bí, kí ni wọ́n fẹ́ lọ ṣe ń bẹ̀, padà sẹ́yìn. Ẹ rí, ó dàbí ìgbà tá a bá so ewúrẹ́ àbẹ́ ẹran mọ́lẹ̀. Ṣé pé tá a bá so ẹran mọ́ ojú kan, tá a bá fokùn sí lọ́rùn àbí lẹ́sẹ̀, tó bá ti fẹ́ sáré, tó fẹ́ jẹun kọjá bí tí wọ́n so mọ́ yẹn, okùn yẹn á fà padà pé ń bo ló ń lọ, padà síbí jọ. Ẹ okùn má jẹ jìnnà tó yẹ pé bí èèyàn bá kówó jọ láàárọ̀ pé yes, mo fẹ́ fi ṣe business báyìí, bó bá ti ní kó ń dáwọ́lé business yẹn báyìí, okùn yẹn á kàn rán wọn létí pé kí ni ṣé ó mọ̀ pé wọ́n ti sọ ọmọlẹ̀ ń bí, kí iṣẹ́ yẹn kó dàrú jọ, iṣẹ́ yẹn á dẹ̀ dàrú, business yẹn á dẹ̀ collapse. Ẹ gbọ́ mi, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀dá ló tiẹ̀ wà ní òkè òkun, ló wà nígun mẹ́rin àgbáráyé ní ọkùn yìí ń bájà débi pé okùn yìí ò ní ní kó má gòkè o, wọ́n á gòkè tán, ṣùgbọ́n ohun rere tí ènìyàn máa ń ṣe lájò tí máa fi ránṣẹ́ lé wọn ò ní jó ṣe. Ìlàkàkà tágbára ló máa fi gbégbé ayé ń bẹ̀.
Á wá di ìdójútì pé mi ò fẹ́ wálé lọ́wọ́ òfo. Ẹ rí ibẹ̀ yẹn, kò ní tún ṣe é gbé ní ìrọ̀rùn, wọn sì ní fẹ́ wálé lọ́wọ́ òfo. Wọ́n wá jókòó sójú kan torí pé okùn má jẹ jìnnà dè wọ́n mọ́lẹ̀, kò jẹ́ kí wọ́n sáré. Ẹnìkan gbóhùn mi láàárọ̀ yìí, gbogbo okùn má jẹ jìnnà lára rẹ, iná mi mọ já okùn má jẹ jìnnà. Ẹ wo, ó wà nínú ìwé mímọ́, nínú ìwé Exodus orí 8, ẹsẹ̀ 28, verse 28, verse 28, Exodus, ìwé Exodus orí 8, ẹsẹ̀ 28, ẹsẹ̀ 28, Exodus chapter 8 verse 28. Ibẹ̀ ni gbà tí Mósè tó wọlé lọ tọ̀ Fáráò wípé, "Fáráò, Olúwa sọ pé kó jẹ́ kí àwọn ènìyàn mi kí ó lọ." Tó.